Ọpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò gba olórí ọba tí wọ́n pa sílẹ̀, wọ́n mú afurasí 13. Wọ́n ní ẹni tí yóò ròyìn ogun kò ní í kú sógun. Ọ̀rọ̀ yìí gan-an ló ṣẹ mọ́ olórí ìlú Kóró níjọba ìbílẹ̀ Èkìtì ní Kwara, Ìyábọ̀ Àrẹ̀mú, àti ọmọbìnrin kan, Fẹ́rànmi, lára pẹ̀lú bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe dóòlà ẹ̀mí wọn lẹ́yìn ọjọ́ 4 níbùbá àwọn ajínigbé. Àwọn èèyàn náà làwọn ajínigbé jí gbé lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 1 oṣù kejì yìí láàfin ọba ìlú ọ̀hún, tí wọ́n sì wà lọ́dọ̀ wọn fún ọjọ́ 4 gbáko. Ṣùgbọ́n báyìí wọ́n ti gbòmìnira lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kejì yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, DSP Èjìrẹ́ Adéyẹmí Adétóhùn, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láàárọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù kejì yìí. Ó ní ṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, àwọn ọmọ ológun, fìjìláńtẹ́ àtàwọn míín gba àwọn méjèèjì sílẹ̀, tí wọ́n sì mú àwọn afurasí 13 tí wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àti pípa kábíyèsí ìlú Kóró, Ọba Olúṣẹ́gun Àrẹ̀mú. Ó ní àlàáfíà àti ayọ̀ ní olórí Ìyábọ̀ àti Fẹ́rànmi fi darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí ọ̀gá àgbà pátápátá iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókùn, pàṣẹ pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ya wọ igbó kí wọ́n sì wá olórí náà rí, ní àwọn ẹ̀ṣọ́ yìí fọ́ inú igbó náà yẹ́bẹ́yẹ́bẹ́, tí wọ́n sì hú àwọn agbébọn ọ̀hún jáde, tí wọ́n sì gba olórí ọba tó wàjà náà kúrò lọ́wọ́ wọn. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Victor Ọláìyá, tí wàá sọ pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà, gbogbo àwọn afurasí náà ni wọ́n á fi mú kàtà òfin. Ṣáájú la ti kọ́kọ́ gbọ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò mú ọ̀gá àwọn agbébọn ọ̀hún, ìyẹn Alàgbà Olówófẹlá, tó jẹ́ oníṣòwò pàtàkì kan tó ń gbé ní Ìgbàrà Odò ní ìpínlẹ̀ Èkìtì. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.